Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alábí sọ̀lú ṣe tí bọ́lá bá súnmọ́ mi. Ìbọ́lá Pasuma ní ẹ̀dẹ̀ lọ́rọ̀ ní ẹ̀fẹ́sẹ̀. Wọ́n sọ̀pẹ̀lẹ̀ ṣàníyàn àwọn bàbá onírúurú làyẹ̀ ó ṣe. Àlàbí Pasuma Àjíbọ́lá. Wọ́n fọmọ kọ́kọ́ Àlàbí ni wọ́n sì ń wí. Ọlọ́run tó bá ń ṣe yìí, àṣẹ tàwọn tó kù ní ìrọ̀rùn dédé. Àlàbí Pasuma Àjíbọ́lá. Ọmọ ìyàwó àná yìí. Ọmọ káàdì jagun wúrà tó Àjíbọ́lá. Ìbọ́lá Pasuma mi ò máa lórí ilé. Kájábọ̀lú ọbì ká mọ́nilé, ewé nìyó tó. Kárí mi lóde ká yẹni sí, ewé Mushin tòótọ́ juwọ́ ìwọ àti Báràká ẹ rẹpírẹsẹ̀ntì Mushin lódodo àárín yìí ò ní bàjẹ́. Ìyàwó ànábì ó ti fa àdúrà ránṣẹ́, ó ti gbẹnu mi sọ̀rọ̀ onítọ́kẹ́ àdìjọ tó kú rẹ̀ ìyá àlàbí nípa àṣọ àjùmọ̀ra lọ́sìrì bẹ́ẹ̀ ó ti gbẹnu mi sọ̀rọ̀ àyíndé mi wá sí àyìnlá ọmọlá àkèmọ́jọ́ àwọn tèmi àyíndé mi wá sí àtijọ́ mi ṣe é bọ̀ láti kékeré tí wọ́n gbogbo àyíkáyé kó lọ kó tọ́jú. Ọwọ́ yà ó báàkà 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 sórí ilé ọkọ tó ń lọ báàkà. Bó ṣe tún mọ́ bàbá ẹ nínú ló ṣe pariwo fún gbogbo ayé kọ́ọ̀tì ń lẹ́yìn báàkà. Lórí tiẹ̀ aṣẹlẹ́yìn à ṣe tàwọn tó kù ní rọrùn báàkà. Sórí ilé ọkọ tó ń lọ báàkà. Obìnrin tó bá ní sùúrù ló lè ráyè já. Bákan obìnrin tó bá ní sùúrù ló kò lè ráyè já. Bó o bá ní sùúrù fún jù wọ́n, ó ṣíwájú wàláì ó fọlọ́hùn búra wà kò lè ráyè já. Bára bàbá yẹn ó ń fi ẹyàn gàn lójoojúmọ́. Ìbà báraka, ìbà báraka, ìbà báraka, ìbà báraka. Àlàbí ń fi ẹyàn gàn. Nǹkan kan ló lè ṣe fún ìwọ ṣáà ní sùúrù fọlájú wọn. Ọba ní sùúrù fún ó ṣúọ̀jù mo fọlọ́ múra wàá ṣerú ẹ̀ fọ́mọ́. Báraka báraka tù rí olóńgbò. Alábí. Báraka tù rí olóńgbò súnmọ́ ní jíbára. Báraka tù rí olóńgbò. Ayọ̀tọ̀ láti wọ́n fi bẹ̀rẹ̀ yí olóńgbò. Waris ọmọkùnrin àṣẹṣiwọ́n náà ní ìrọ̀rùn àmìnà. Àìdí adé ọmọlúwa ìsinmi. Gbogbo yín pátápátá ìdùnnú rẹ̀ jẹ́ fún Jíbọ́lá. Ẹ ò ní dàrí bó ṣe o lọ́la mú ọmọ dúró. Waris àṣẹ tí wọ́n náà ní ìrọ̀rùn o. Alábí àtòrí o. Àtòrí o. Àtòrí kọ́ máa ṣe Alábí ọjọ́ kú ẹ̀ kò ní pẹ́. Ọmọ mi Alábí Pasuma Àjíbọ́lá. Etí mú. Ọmọ mi Alábí Pasuma Àjíbọ́lá. Jíbọ́lá Pasuma Alábí. Àná Pasuma bẹ̀rẹ̀ òbí ọ̀ṣọ́. Ìbá báràkà mi Alábí. MC.
Sílẹ̀ kí ẹ àlàáfíà dé. Olúwa yóò bójú. Ayọ̀kúnlé máa jẹjà. Lẹ́nu, èmi ní bàbá bàbá ìyàwó, èmi náà ní bàbá bàbá ọkọ. Olúwa yóò ní ìbùjì àbí làbáwá bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.